I have been using Pocket Broker for a while now, and I am proud to announce that 9 years ago, Pocket Broker laid the foundation for trading. And now you can build your own city on the platform called Pocket City. How? Let me show you. On the screen, you can see the map. It is three main areas: city center, financial center, and golden asset area with a total of 12 zones. Starting with city center, this is a chocolate factory, one of the first properties you can unlock, and it is like a golden ticket. You get a special promo code, and once you use it when making deposit, the property unlock, and you can start receiving coin just for depositing. Then comes trading. Same as usual. You can always use the social trading. Just copy the successful trader and earn coin. Once you build your first property, you are in the draw. The golden asset area is where the mining farm is located. It's a special VIP level property that generates unique coin and give access to Golden District. The more coin you collect, the higher your chances of winning. You can also get coin by participating in activities on Pocket Broker social media pages. One coin equals to $1. At the end of the campaign, there is $1 million prize pool. Birthday campaign is limited, so click the link in the description and join today.
Ìjì ló kó bá, ìjì ló kó máa máa yé. Ó ṣe jìnnà lẹ́wà lédè òkun. Gbàfẹ́ kankan gbà ìyàwó. Ọ̀tá ń bọ̀, ó dúró di gbí. Àmọ́ oṣó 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 dìran mojú bá mìíràn. Oṣó oṣó lóṣó lápò. Náírà ọmọ Zulu. Oṣó dìran lóṣó nílé. Oṣó dìran lóṣó láàjò. Ilé ayé iborí lórí dé.
Ìjà gbogbodo, ìjìkíjà gbógbégi, Ṣàngó oníjà kópa oníbàtà o. Ta ló fẹ́ fojú di oṣó oṣó? Ta ló fẹ́ fojú di oṣó oṣó? Ta ló fẹ́ fojú di oṣó dìran o? Nínú ayé.
Ṣebí tí ọkọ yé ọkọ tó fi ń fẹnu roko. Kakùrùn yákùrùn tó ń fi gba ẹsẹ̀ rìn. Ajá kì í gbókèyìn rẹ̀ ká, àgbò kì í kọ̀ kíwo rẹ̀ lọ. Ẹ̀ṣọ́ dínà mo ti dé. Yá dànù o.
Ìjìkíjà gbogbodo, ìjìkíjà gbógbégi, Ṣàngó oníjà kópa oníbàtà o. Ta ló fẹ́ fojú di oṣó oṣó? Ta ló fẹ́ fojú di oṣó oṣó? Ta ló fẹ́ fojú di oṣó dìran o? Nínú ayé. Ìjìkíjà gbogbodo, ìjìkíjà gbógbégi, Ṣàngó oníjà kópa oníbàtà o. Ta ló fẹ́ fojú di oṣó oṣó? Ta ló fẹ́ fojú di oṣó oṣó? Ta ló fẹ́ fojú di oṣó dìran o?
As I was saying, sir, I keep telling them that there is a strange class in school, but nobody believes me. Mo tún sọ fún wọn pé mo máa ń rí nínú class, àbí ṣe bẹ́ẹ̀ náà máa rí mi, máa ń ríra wa. Wọ́n ò gbà mí gbọ́, wọ́n ní ó ti tó bí oṣù kan sìn tẹ́tí rìnrìn àjò. Whereas I still saw you in the class. Àbí, mummy, ṣe bí nǹkan everybody ń sọ nìyẹn. Mummy, ẹ sọ̀rọ̀ ni.
Mummy ẹ̀ wo ló ń sọ?
Àwọn mummy mi náà, mummy tó wà ń bí báyìí.
Iyọ̀, ìwọ nìkan ló wà ń bí pẹ̀lú mi. Èmi àti ẹnìkan la dìjọ jòkó síbí látìgbà tó ti dé. Wo ẹgbẹ́ rẹ, kó o wọ̀ ọ̀tún, kó o wò sí.
Sir, níbo ni mummy mi wà? Ń bọ́ lẹ gbé wọn sí?
Iyọ̀, mo sọ fún ẹ, èmi àti ẹ la jọ wà ń bí. You've been here alone by yourself.
That's not possible. Sèmi àti wọn lájọ wá, wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. It's not possible. We came together.
Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé abàrà méjì ni ọ́? Àkàndá ẹ̀dá ni ọ́. O ti dàbàrà méjì, o ò sí láyé mọ́.
Sir.
Nǹkan tẹ́ ń try láti sọ ń sìn ni wípé òkú ni mí.
Bẹ́ẹ̀ ni, òkú ni ọ́. Ó ti papòdà, ó sì lókè èèpẹ̀ mọ́. Aláàmù rẹ tí ń jẹ lẹ́bàá ògiri, ó ti tó oṣù 3 gbáko tó ti wọlé sùn. Bó o bá wá gbàgbé, jẹ́ kí n rán ọ létí.
What's up? Fine boy. How are you? Kí ni?
Jọjú, mo bá ti kúrò lórí ọ̀rọ̀ yìí náà. I'm already with your friend. Come on, jẹ́ kí peace reign. Kò ní make sense pé wọ́n gbọ́n pé ìwọ àtọ̀rẹ́ ẹ̀ ń jà nítorí ọkùnrin kan, kò make sense.
Sí gbogbo nǹkan tó wọ̀ tí ẹ̀ ń sọ yìí kò bá mi, kò kàn mí. Because to be honest, èmi ló kọ́kọ́ rí now, right? O dey ask me out. O dey ní let me take my time, let me think about it. Ṣé ìwọ kì í fún yàn time ni? Kàtó wí kàtó sọ, ó ti lọ bọ́ rẹ̀ mi. Who does that? It's not possible. Irú nǹkan báyẹn ò lè ṣẹlẹ̀ ń bíbá yìí o. Nítorí pé tí ìgbín tèmi bá ti tẹnu mọ́gi, ó gbọ́dọ̀ gùn ni. You are my man.
What is going on here?
And there is nothing anybody can do about that. So yeah. Mo ní èmi náà ní kí n rán ẹ létí ni, èmi náà mọ̀ pé o mọ̀ náà. Ah ah. Kàn bá mi ṣeré ni. Fine boy, máa rí ẹ later. Ọ̀ wàá sì gbà tójú bẹ́ẹ̀ lọ.
And what was the meaning of that? Kí ló dé tó fi ń ṣe bí àrìndìn?
Ah, come on. O ṣe máa ní mò ń ṣe bí àrìndìn. That's so disrespectful.
Oh.
Ṣé torí mo fẹ́ kí peace reign?
Peace? Huh?
Iyọ̀ àbí kí ló ti ń pe orúkọ ẹ̀ náà? Ibi tó bá fi iyọ̀ ẹ sí ni kò jẹ́ kó ṣe omi sí o. Ó ti already bá mi jà lórí ọ̀rọ̀ Ọbáfẹ́mi tèmi nìkan. Eh? And there is no going back. But wọ́n mọ̀ kó tó wá fọ́nì ni pé èmi ò lè fi Ọbáfẹ́mi lẹ̀ fún ẹ o. Yes, ìwọ ló ní láti filẹ̀ fún èmi. Ó sì yẹ.
What is your problem? Eh? Kí ni problem ẹ, Mojọjú? O ò ní shame rárá ni. You've got no shame at all.
Ah, because the last time I check, ọ̀rẹ́ ni gbogbo wa. So me understand the fact that pé o fẹ́ máa gba boyfriend ọ̀rẹ́ ẹ̀. Ìwọ ni bọ̀bọ́ ìkọ̀kọ̀ ask out, ó dẹ̀ ní ò ṣe. So there is no big deal. Ó dẹ̀ wá ní o máa ṣe kíní kan, kí ló máa ṣe? You do nothing.
Radio, o try. O gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ gbé sórí, o wá fa tí o fà sọ́wọ́. Kí lèmi máa ṣe?
Kí ló fẹ́ ṣe?
Ìwọ má worry. Má filẹ̀ fún èmi. Wàá rí nǹkan tí mo máa ṣe. O ti gbọ́, fine girl?
Kò sí nǹkan tó máa ṣe.
Tó ní tó ní fine girl.
Fine. Ṣo mọ̀ pé a lè ṣe kíní kó deadly? Ìwọ gan mọ̀ pé mo like ẹ.
Kí tó ṣe wá ń díbọ́ tẹ́lẹ̀? Mo mọ̀, it was written all over you. Èmi náà mọ̀ pé o love mi. O ò tiẹ̀ ní choice anyway.
Babe, ṣo mọ̀ pé nígbà míì nǹkan tá a bá fi pamọ́ òun ló máa ń níyì.
Eh, that one sef dey ṣá. Ṣáà ti ń dè tí báyìí.
Yes.
Beautiful, beautiful sight. Obafemi, so you like her? Hmm? And you've been deceiving me all this while.
Ọ̀gá, kí ló máa ń ṣe ẹ́ ná? Ṣojú òṣọ̀nà fún ẹ ní o wà níṣẹ́ mi kankan ju kó máa ṣọ́ wa káàkiri lọ.
Mo ń ṣọ́ yín tó wà pẹ̀lú boyfriend mi, mò ń ṣọ́ ẹ, mò ń ṣọ́ yín ṣọ́wọ́.
Ọ̀gá, gbẹ́nu kúrò gbọ́dọ̀ mi jàre. Kí ni kí ló ṣe tó ń díbọ́? Ta ló ń díbọ́ fún? Abẹ́ ìfẹ́lẹ́ ilé ìjọ, ta ló fẹ́ máa díbọ́ fún?
Oh, babe, babe, babe.
O tún pè ń babe.
Oh, calm down.
Iyọ̀.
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 Ǹjẹ́ o ti wá rí i pé abara méjì ni ọ́? Gbogbo ohun tó ń rí lẹ́yìn ikú rẹ̀, illusion lásán ni. Ó kàn hallucinate ni.
Illusion.
Bẹ́ẹ̀ ni, Àkàndá ẹ̀dá tó jẹ́ gẹ́gẹ́ bí abara méjì ló jẹ́ kó o máa rí n tó lójú méjì mi ò lè rí. You see the school, the class exists to you, to me, and to every other beings like us.
A jẹ́ wípé òkú lẹ́yìn náà.
Rárá o, alààyè lèmi. I am pretty much alive. Àkàndá kan lèmi náà jẹ́, gẹ́gẹ́ bí wọn náà ṣe jẹ́ àkàndá. Ṣùgbọ́n ibi tí ò fi ayé tì ọ́ sí kọ́ ló fi èmi sí. Ibi táyé yí ọ sí kọ́ ló yé mi gbà lọ. Ohun tí mo fi yàtọ̀ sí ìwọ ló jẹ́ fi máa jẹ́ èmi. Irú ẹ̀dá tí ìwọ jẹ́ tí ń ṣe àkàndá ló jẹ́ kó o máa rí n tó ń rí òun. Ayé tó wá rí òun kò yẹ nìkan o. Ayé àmọ́ gbáyé mì. Ayé ló ní tí ń gbénú ayé. Ayé gangan ló lẹ̀dánú ayé. Torí pé ayé ju ayé lọ, ẹ̀dá ju ẹ̀dá lọ. Gẹ́gẹ́ bí ìwọ tí ń rí tó lójú méjì mi ò lè rí, tétí rẹ̀ ń gbọ́n télétí méjì mi ò lè gbọ́, bẹ́ẹ̀ lọ̀rọ̀ inú ayé ṣe rí. Ayé ò yẹ nìkan. Ẹni bá wá máa ṣàlàyé inú ayé, ajẹ́pọ̀ onítọ̀hún ò gbáyé mọ́. Ẹni ayé bá fara rẹ̀ hàn láti mọ̀ òun kò lè dáyé mọ̀. Ẹni bá wá tọpinpin ayé, onítọ̀hún ó pin sínú ayé. Ilé ayé àkáàká tán.
Ìwọ ló mọ tí ń bọ̀ lẹ́rù. Dákun, ṣé èèyàn kan ní ó kọ́ mi láyé gbé bí mo ṣe wá dàgbà tó ìmọ̀kùnrin tó wù mí láti fẹ́. Wá rí pẹpẹ sí kan wá ní ẹ ẹ̀rọ sódì ránbọ̀.
Ọmọ ìran kíran ni ọmọ tó ń dájọ́ sílé lọ́mọ tó yẹ kó o ti lò ká fún kó o ti fún lóyún. Tó bá lóyún ni sọkùnrin kan mọ̀ bá sọ. Ta ni ó fẹ́ ra mọ́lù ẹ teruteru?
Ẹ Osódìran, ọwọ́ rẹ̀ ló wá kù sí. Ọwọ́ rẹ̀ ló kù sí.
Ó yẹ kó o ti wà lórí ọmọ ìkejì bọ̀ dín kan mọ́ kọ́ ọmọ yáǹyà kúnya kọ́ ọmọ lálàkúlà.
Mo nífẹ̀ẹ́.
Eléyìí ò ní wà wá mọ́.
Ọ̀yà.
Mo jẹ́rìí rẹ̀.
Ọ̀yà, bá wáyọ̀ kan, bá wáyọ̀ kan tí òfin ní wá mọ́. Ó ti fà tẹ̀mọ́nú jù. Ọba
Ẹ súnmọ́, ẹ bá gbé. Ẹ súnmọ́.
Ẹ̀yin ni. Ẹ̀yin ni. Ẹgbẹ́ mi o, ẹ̀yin aládùúgbò, ìtẹ̀ ìṣe yìí ò dáa. Oṣòdìrán, ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ̀.
Orí eré rẹ burú dànù. Bí wọ́n bá ń kọ́kọ́ kẹnu sí yín, inú yín ò kì í dùn páńpọ̀n yín lé ni. Ń kọ́ pátá rẹ lónìí. Tẹ́lẹ̀ fún mi. Tẹ́lẹ̀ fún mi.
Oṣòdìrán, yọ.
Tẹ́lẹ̀ fún mi.
Oṣòdìrán, Oṣòdìrán, ẹ gbà mí.
Bàbá Jìmú. Kí ni sí ọ?
Ẹjọ́ torí ọlọ́ ẹjọ́.
Ń kọ́kọ́ ṣe tèmi náà kó tó ṣe tiọ́.
Ẹjọ́ Oṣòdìrán jọ, máa fẹ́, máa fẹ́, máa fẹ́, máa fẹ́.
Bẹ́ẹ̀ni rẹ dákẹ́. Mo ń gbọ́.
Nǹkó àjẹkù àbàṣà ní nǹkan fẹ́ o. Ṣàánú má bàa fẹ́ dákun mọ́ mọ́ o.
Jẹ́ nǹkan kan tiẹ̀ náà. Ọ̀fẹ́ mi. Ẹ́ sọ́ọ̀fẹ́ mi. Mọ kí ni sí ọ?
Fẹ́ wà ní, fẹ́ wà ní, àwa méjèèjì fẹ́ wà ní.
Ẹ fara yín balẹ̀. Fara rẹ balẹ̀. Bó bá jẹ́ pé lóòótọ́ lọmọ yóò fẹ́ mi, bá a bá jọ sí ojú wo láàmú fi wúra wa.
Irọ́ o, kí ni eléyìí ò lè fi ọ.
Sọ ń parọ́ ni.
Ọ̀ndọ̀ ọ̀fà lọ́wọ́ nítorí pọ́nrọ́ fà níbi sọ sí ọ̀kan. Sórí ìfẹ́ tá a fẹ́ ṣe pẹ̀lú rẹ̀, ìfẹ́ wọ́nà ọ̀fun ni. Àti gbé lọ́lọ́pàá nǹkan. Nígbà òde.
Ṣé àjọṣe ni?
Àjọṣe ni o.
Àjọjẹ ni mò ń dùn.
Àjọjẹ ni. Gbogbo tá a bá jọ jẹ́ ńkọ́.
Àjẹyè.
Àjẹyè ni.
Bóyá ká pé n tá a dá èmi mọ́nù kánà pánà yẹ pẹ̀lú gbogbo agbára tádà ní wáyé fífún wa, ká pín ìmọ̀ tí ń bẹnu wa káàkiri fún tẹrútọmọ kí a lè mọ̀ pé agbára ń bẹ ní adúláwọ̀.
Èyí ò náà dáa. Mẹbí torí rẹ̀ ló ṣe ń lọ iléèwé ayé, àbí sọ tó fẹ́ lọ tọ̀run ni?
Ẹ̀ẹ́dì èyí létí yín ni.
Wọ́n yẹ pamọ́ gan.
Wọ́n yẹ pa.
Òbí mi.
A ní kì í ṣe àwọn àkàndá nìkan ni wọ́n nílò mọ̀. Ká pín mọ̀ wá káàkiri, ká pín mọ̀ wá dọ́dọ̀ àwọn tí wọn ò ní irú ojú tá a ní, tí wọn ò ní irú agbára tá a ní, kógo Yorùbá má bàa parun.
Ènìyàn, àbí kì í sọ máa dárí oorun lọ sọ̀rọ̀ wọn kalẹ̀ báyìí ni?
Àwọn ni.
Adarí oorun tó jẹ́ pé bọ́n bá sin ọ́ lóore láàárọ̀ kó tó dalẹ́ wọn ò ti fi bí sú ọ.
Bó bá jẹ́ bó ṣe fẹ́ ṣe tiẹ̀ náà nu, kò sí ní tó burú bẹ́ẹ̀. Ọ kódà o lè dá léèwé lẹ̀ sáàrin ìlú, kọ́ ọmọ kan lóògùn bá àtàdá, kọ́ ọ wá mú gbogbo agbára tádá ni wáyé jogún fún ọ̀hún, kó o fi tọrọ lọ́fẹ̀ẹ́ lófò. Mẹbí ń jọ́ bá sì dá pa tó bá dojú ìjà, mẹbí àwọn tó ọkọ lágbára agbára tó ọkọ náà wọn èdojú ìjà kọ́ ní ọba kù wọ nìkan. Wo èmi ń jáde o, n ò ní pẹ́ dé.
Ìyá ayé, obìnrin yìí òun àti kà níta kì í fẹ́ gbọ́ pé a fẹ́ ṣèyàn lóore, àfi bíkà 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 ní tiẹ̀. Bẹ́ẹ̀ sì ni èèyàn ò lè rò fọ́ọ̀kà kó gbé fún kàkọ́ jẹ́ bí kàbá ẹ̀jẹ̀ fọ́ọ̀kà ìka ọ̀ka.
Lẹ́ o.
Kí ni sí ọ? Kí ni sí ọ? Sọ́ọ̀sì rí ni.
Ẹ dákun, ìṣeré.
Ṣé wọn ò jẹ́ dòdò rẹ rí ni? Ẹ ó ti wá pẹ́ tó ti sẹ́ríhùn náà ni ó jẹ́ káwa pẹ́ ń bẹ̀.
Àwọn ọjọ́ bu gírísì sí kò ní yọ, jẹ́ kán bù sí i.
Ó lè yọ. Wo kí ni sí ọ?
Ní táwọn ìdán tètè sí tó ṣe àbí kí n tú ṣòkòtò ṣáájú.
Kí ni bí n bá ti tú ṣòkòtò mọ́ tú ṣòkòtò.
Ara rẹ ti máa ń gbọ̀n yàtọ̀ sódì, olórí ló wá kọ́kọ́ sènà.
Olórí là gbórí fún mi.
Sọ mọ̀ pé olórí ní kọ́kọ́ jorí ni.
Ẹ̀yà kan ní
Ìyá dàpọ̀ ẹ̀dá mi.
Bí n bá fọ́n fàyà, bí n bá fọ́n fàyà. Àwọn rokodo àyà rẹ̀ wọ́n fò jáde, wọ́n sì mọ pariwo agbára agbára.
Má fòkúta fọ́ olórí.
Pajápajá mú ọlọ́pọlọ ìyá wa kọjá ń bí kẹ́.
Ìyá yé ìgbà mi.
Ibi ìsàrẹ̀ ṣe pa wọn.
Ìyá yé ìdédé jáde.
Ìyá ayé wá kí má jẹ́ pé ìyá ayé fẹ́ jojú ayé o.
Sọmọ pé ìyá wa alálẹ̀ rò fún wa.
Àìmọ̀tàsí. Èèyàn mọ̀ sọ, ẹ fún mi ń ṣẹ́jú díẹ̀. Ẹ gbọ́dọ̀ tọ̀ síbẹ̀ o, torí mi ò fẹ́ kẹ́ ẹ bàbẹ̀ jẹ́ kí n tó dé. Bá a ṣe ti múlẹ̀ bí soso yìí, ẹ múlẹ̀ síbẹ̀ ni.
Àwọn ọmọ pé mo fọkàn sí kìnìún yìí dákun. Nígbà tó lára obìnrin kó tó máa wò ó. Ṣàánú mi jẹ́ mọ́ sọ̀rọ̀ kó tó níjọ.
Ní sọ wà tọ́ba kí n tó tọ́ba ni.
Ìbátan ara tèmi kún.
Àtọ̀ kí n tó tọ̀ ló ń sọ.
Àtàbájọ tọ̀pọ̀ náà yóò di. Ọ̀dà ọ̀dà pápá tó síbẹ̀. Ọ̀yà máa lọ àwọn odò àmọ́ jẹ́ mọ́ fi rogodo àyà rẹ̀ méjèèjì sí kó tó dé.
Ẹ bá fọkàn tó bá débẹ̀ ẹjọ́ wọn ló ń gbà wọn.
Àmọ́ wò lójú. Ọ̀yà jáde mọ́ ojú ara wa.
Ẹ dákun, wọ́n ti fẹ́ jẹ́ mọ́ lọ.
Wo jẹ́ kí n sọ nǹkan fún ẹ, yóò ìwọ bí èké jáde láyọ̀ àti àlàáfíà.
Ẹ mi ò wí nǹkan kan.
Bí mo bá sí nílé ẹ mọ́ pàṣọ mi rà o.
Yọ̀dà fún ọmọ ìyá mi. Jóore lọ́sọ̀.
Wà á pẹ́ o.
Kẹ́kẹ́ jẹ́ olórí burúkú lọ́jọ́ wọ́n fẹjọ́ sí pé fún wọn. Wọ́n gbogbo ètò sọ, ọ̀sọ̀ sápò ara rẹ̀ ni.
Èmi ọ̀ tọ̀ bàkó tó dé pátápátá yín jẹ̀yà rẹ̀.
Erin.
Tí mo ẹ̀sẹ̀ ń jẹ̀yà rẹ̀ ni. Ẹjọ́ tí mo ti wá títí bí ìyá rẹ̀ jẹ́ mi ṣé mo kú ni.
Ẹ dákun, wọ́n ti fẹ́ jẹ́ mọ́ lọ.
Gàdí.
Lọ́bù.
Èmi lè yán gàdí kókó lọ́kọ̀ kú gàdí. Àsáàpù.
Erin fọ erin.
Mo fẹ́ fọ, mo fẹ́ fọ.
Ìyá ayé, ojú mọ́mọ́ ló fi rìnrìn rẹ ni.
Aláṣìírí mi, àtọ̀sán àtòru lọmọ lẹ́rìn. Ọ̀rọ̀ tí mo bá wò gbà kí n jí ó dalẹ̀ torí gbóná gbooru làjọ pọ̀lọ̀.
Ìgbóná gbooru.
Àsìkò tí mo fẹ́ sọ ọ́. Àjànàkú, iná ń jó lọ́fun amọ̀kòkò mi. Bẹ́ẹ̀ ni, ń ṣe mí tìfura tìfura, ń ṣe mí bíi pé omi ti fẹ́ máa tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu.
Wọ̀gbìn rẹ lẹ́nu, omi fẹ́ máa tẹ̀yìn wọ̀gbìn rẹ lẹ́nu. Láàrán mi, ọ̀nà wo lomi fi fẹ́ tẹ̀yìn wọ̀gbìn? Lọ́dẹ́gbẹ́rí jù, Ṣe sùúrù, ṣe sùúrù. Kí ló fẹ́ tẹ̀yìn wọ̀gbìn rẹ lẹ́nu?
Wo tí ẹ̀já gbẹ̀yìn ti sẹ́gbẹ̀ẹ́ kan náà, mo nílò agbára bíi méjì kan. Mo sì fẹ́ kó o tètè ṣe fún mi kíákíá.
Sọ̀rọ̀ lọ́sàn olómi fẹ́ tẹ̀yìn wọ̀gbìn rẹ lẹ́nu, ọ̀pá yìí tì. Ọ̀rọ̀ agbára méjì ló tún béèrè. Dákun dúró ná Àbẹ̀ní ìyá ayé. Irú agbára wo ló tó ń wá tó tì ní? Mo bí ọ, gbogbo agbára tí ń bẹ lọ́wọ́ rẹ o ò tí ì ló débì kan débi wípé kó tó máa béèrè òmíì. Àtótó arére ló wù ọ́.
Eyín ò ní kọ́ ọmọ sọ o, mọ́ tiẹ̀ lọ ń bẹ̀ rárá ni. Ṣé agbára mọ́tò alágbára ni? Sọ mọ̀ pé ànímọ́ ni pèrègùn lásán tiẹ̀ ni. N tí mo fẹ́ ni mo béèrè lọ́wọ́ rẹ o, mo sì fẹ́ kó o ṣe fún mi kíákíá ni kó tó pẹ́, torí kò sákòókò.
Àbẹ̀ní àwọn olùdá ìbínú dá.
Ó jáyé.
Ó ṣe fún ọ. Ládé parí jù ọ.
Ìborí lórí dé. Ìjà gbogbodo, ìjìkíjà gbogbogbì, Ṣàngó oníjà kópa oníbàtà o. Àlọ́ fẹ́ fojú di oṣó, àlọ́ fẹ́ fojú di oṣó, àlọ́ fẹ́ fojú di oṣó.
Ìyá mi.
Òṣòdìrán ẹ o, bó o ní?
Mo wà dáadáa. Buhálẹ̀ tí bọ̀.
Oko ata, mo lọ oko ata ni.
Oko ata. Ìyá mi, ẹ ló oko ata, ẹ̀ sì gbá pẹ̀rẹ̀ dání.
Kìí ṣe pé ó ti pọ̀n àtọ̀hún èèpọ̀n, mo kàn lọ rèé yẹ̀ wò bóyá ó ti pọ́n, bóyá ó ti tó rè, kì í sì tí ì pọ́n gbà mo débẹ̀. Ẹni ò jẹ́ ń gbá pẹ̀rẹ̀ lọ.
Ọ̀dà ọ̀dà náà.
Àwọn àbúrò rẹ̀ ńkọ́?
Àwọn àbúrò mi ń bẹnu ilé.
Wọ́n bẹnu ilé. Kí ni wọ́n wá ń dúró ṣe ń tà? Ó yẹ jẹun ni.
Ń gbà ebi ń pa mí ni ìyá mi.
Ìwà jẹun àbí?
Wọ́n wọlé wá jẹun sí. Ìṣesí ìyá mi gan tó mú fura dání. Ẹ dákun, kí ni ń ṣẹlẹ̀? Ojú mi ò sáà lè tàn mí jẹ. Ìyá mi ò máa wá tàtìdá yín àlè ni. Dákun, ṣé ìjọba ni olóró ń ṣe ni àbí bò ń tiẹ̀ ṣe jẹ́?
Rárá o, ìjọba ò ní í ṣe pẹ̀lú tí ń bẹ ńlẹ̀ yìí. Ọkàn fẹ́ máa fi ran àwọn èèyàn wa lọ́wọ́ lásán ni. Ó sì ṣèlérí pé òun ó fún wa ní òbítíbitì owó. Èyí gangan lèmi ní etí tèmi náà sí. Èsì lè gbọ́rùn nǹkan báwọn kí n má bọ̀ ọ̀gbọ́ àbí bò ni.
Ẹ ò tọrọ ló kúkú sọ, owó ńlá lòun á máa gbé fún wa. Iṣẹ́ kékeré ládìí á máa ṣe owó ńlá ká máa kóyan ọmọge ìlú ká máa fún kó bá dá gájá kéde máa kó ọ̀n lọ dálẹ̀.
Lọ́ bá tán. Kò lè fẹ́ràn rẹ̀, owó là ń sọ̀rọ̀.
Sẹ́yìn tí wàá ṣàlàyé fún un pé kò sọ́nà ń bẹ. Àbẹ́yìn ò mọ̀ pé ohun tí wàá mo ti wà ń kọ́ wọn ọ̀dọ́mọbìnrin inú ìlú bó bá wá kó wọn lọ tán. Ẹ dákun, tẹ́mi bá ti wá fẹ́ tọ̀, níbo lèmi ò mọ̀ ọ́nà kínní mi sí?
Ó tún gbé mi débẹ̀, ṣé wàá máa wo mélòó lọ gbogbo bí.
Ọ lè ro lọ́bẹ̀ ńgbọ̀ ọpọlọ rẹ ti lọ. Ìwọ ṣètè bí ètè bọ̀ọ̀lì. Ń gbé èèyàn pè yín inú ìlú tí wàá ń bá yín sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, tẹ́yìn náà wá ń gbérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wá bá mi. Ṣé ẹ̀yin ò mọ̀ páwà lọ lórí ọ̀dọ̀ inú ìlú yìí ni? Ẹ wọn ò fi wá jẹ́ àmọ́ àti fẹ́ra wa jẹ́. Bẹ́ẹ̀ yóò bá ṣe nǹkan kan nínú ìlú yìí, yóò kọ́kọ́ fi tó mi létí ohun tí ń bá fọwọ́ sí ni ohun tí ń bá fọwọ́ sí. Ẹni tó bá lóun ó fẹsẹ̀ sí, tẹ́yìn bá fẹsẹ̀ sí, tẹ́yìn fi gbogbo ara sí, ẹ bá lọ nítorí ń ṣe yín jàǹbá.
Ọ̀rọ̀ tí ẹ wá rí bó ti ń sọ ọ̀hún. Nígbà tó fi lọ̀ mí, lèmi náà wò pé tí ìrì ọ̀gbọ́dọ̀ dí sí, mo ní wàá fi lọ.
Torí owó kọ àdẹ̀gbọ́.
Àti pàápàá èmi wò pé gbogbo obìnrin náà kọ́ la kò lọ. Ìdálẹ̀ tí ń kó wọn lọ yìí, kí sáà sí pé ń lọ dà wọ́n lẹ̀, yóò dà wá pò wọn ni.
Bí ó bá dá wọn lẹ̀, bó bá wá padà dalẹ̀ lórí rẹ̀ nǹkan, sọ́wọ́ mọ̀ pé irú ọ̀rọ̀ báyìí tó bá wá lọ jẹ́ pé ìbẹ̀rẹ̀ ẹrú ni ńkọ́, tó bá jẹ́ pé ọgbọ́n ló fẹ́ dá tí yóò mọ̀ fi kó wọn lẹ́rú.
O sì fi gbogbo o fọjú orí jù wá lọ títí, àmọ́ ọ̀rọ̀ ẹnu rẹ ju ti a lọ.
Bó ni ò ṣe ní ju ti ń lọ, torí ìmọ̀ tó ń gbénú mi ju ti ń lọ náà ni.
Ìmọ̀.
Tán ọba sọ lábẹ́ gé mọ́ sọ̀rọ̀ bó ti ń sọ̀rọ̀ yìí, èmi ọ̀gbádùn kájọ máa sọ̀rọ̀ kójú rí ọmọ le.
Bó lójú mi ò ṣe ní le.
Lóòótọ́ ojú tó ń wò yìí kì í sojú tí mo jẹ̀dí olómi, àmọ́ bójú mi bá le tó bẹ́ẹ̀ jẹ́ kò lè wojú rẹ̀.
Ẹsẹ̀ mi ò ti wá ṣàlàyé gbogbo èrò ọkàn mi fún wọn ni. Mo sọ fún wọn náà pé gbogbo àwọn ọ̀dọ́mọbìnrin tí ń bẹ nínú ìlú yìí, gbogbo wọn lèmi ó balẹ̀. Bí n bá sì débẹ̀ yìí ní bá bẹ̀jẹ̀ yìí, tí n bá wá débẹ̀ tí mo bá bẹ̀jẹ̀, wọ́n jẹ́ bẹ́ẹ̀ ní ẹ̀bà tànú.
Ó sì dáa, owó àti tóní jíjẹun ah méjèèjì ló dáa o.
Ẹ̀gbọ́n mi, só ti kúná? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, mo ní só ti kúná? Ẹ̀gbọ́n mi.
Kí ló jẹ́ fẹ́ nà mí pa ni yóò sí?
A ní só ti kúná, kí nìkan tẹ àwọn tẹ.
Ẹjọ́ àbá kúná kò kúná náà ní sáà mọ́ ẹ.
Owó bí mo ṣe ń sẹ̀gbọ́n mi, só ti kúná, só ti kúná, ẹ̀gbọ́n sẹ́ ẹ̀dá
Ẹ ṣé mo wá gbọ́ ni. Lọ lé eléyìí mọ́.
Sálàáfíà lẹ wà báyìí?
Àlàáfíà mo wà gẹ́gẹ́ bí wọn náà ṣe wà. Ìrìn tí bàkà kọ́kọ́ ń tọ́kọ̀ ó kẹ́kọ̀ọ́ lọ́mì.
Kọ́lé mọ̀ fún ọmọ fi sọ̀rọ̀ wò.
Ta ló fẹ́ ṣàlàyé báyé ṣe jẹ́?
Ẹ̀gbọ́n mi, ṣé kò ṣáà sí torí?
Torí pé kí ni? Torí oṣó ti dé. Mo ti dé tí mo wá pa yín àbí? Àbí tí mo fẹ́ fọ́ yín lójú? Àbí tí mo fẹ́ gbiná lé ẹ lórí? Torí kò yé mi, ọtí rọrùn. Oṣó ti dé, àgbákò ti dé àbí?
Àwọn kò rí bó ti ń sọ òun.
Ó ló ṣe á rí.
Ọmọdé ò ní rí bàbá kó lóhun òrólúwa òun ṣe mọ́tàn. Bí èèyàn bá rí àgbákò tí ò ṣe é fẹnu wí, yóò mìíràn jìgì.
Wo ní sùúrù.
Ìyún ìtumọ̀ yẹn.
Oṣó ti dé. Ní sùúrù o, ìtàkùn tó sogbá náà ló so elégédé o, wọ́n gbàgbé ọ̀kan náà ni wa o. Dákun ṣe sùúrù, ìwọ ọmọ lọlé ní tiẹ̀, mọ lọlé, fọkàn balẹ̀, kò sí ọ̀nà. Oṣó ti dé, n tó gbé mi wá gangan, mo gbọ́ pé ìwọ ni ìgbà tó tó gbà tó tó jọba lágbọ́n mi, mo sì gbọ́ pé ìwọ ni kọ̀ǹkọ̀ tó tó jẹ baálẹ̀ lálẹ́ odò, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni o, torí ọ̀tọ̀ nìkan láàrin àwọn òkúta, ọba ló sì dirí ẹwà fákùkọ. Ṣé nínú ìlú tá a wà yìí, oṣó kan ìdílé wa kò pé méjì.
Wọ́n ti ẹ̀ bá yín dù, àwọn ò sì bá yín dù, ọ̀tọ̀ ń tọ́lú, ọ̀tọ̀ ń tọ́lú, ọ̀tọ̀ ń ti gbàtọ́ ìwò. Àwọn lànà, àwọn lónìí, bádá ni wáyé ọ̀bà sọ́ra gan, àwọn náà tó lọ la. Wọ́n ì bá wọn dù, kọ́dà ìlú tó súnmọ́ wa gan péréte péréte tán bá gbọ́ pé wọ́n ń bọ̀, ara wọn máa ń balẹ̀ ní ọ̀sán àríbá àbúrò rẹ̀ ṣe gbọ̀n lọ.
Ó ti dà.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó ti dà báwọn. N tó gbé mi wá gangan rèé, àwọn ọ̀tọ̀kùlú kan tí wọ́n tó gbangba sùn lọ́yẹ̀, wọ́n nílò àwọn ọmọge, àwọn ọ̀dọ́mọbìnrin tí wọ́n sarajọ dáadáa.
Tí wọ́n gbẹ dáadáa.
Bẹ́ẹ̀ni, ó yọ. Mo wá wò ó pé tọ́ ẹ, orísun mi ni orírun mi ni ibi èmi náà ti wá ní, bó tiẹ̀ jẹ́ pé iṣẹ́ ajé ti sọmọ nù bí òkò ọjọ́ tó ti pẹ́ ẹ, bó ló ṣe ràn mí lọ́wọ́.
Tó bá jẹ́ ìyún náà ni kò burú, ṣebí n tá a sáà ń sọ yìí yóò sáà yọwó. Orí tó bá ti yọwó kò sí wàhálà ń bẹ̀, tó bá ti yéégún ó ti yọrẹ, tó bá sì ti yá Fúlàní ó ti yá màlúù.
Gbogbo èèyàn kan ní ọmọ pé wọ́n fọkàn sówó ọmọ kémi.
Ẹ dákun, n tá a bá wá bí ni ẹ jẹ́ àsọ.
Nígbà tẹni ẹlẹ́ni sì sọ pé bóun ni ó ti jẹ, èmi ti wò pé yóò fi síbi jẹ ọba kálá kó fọwọ́ jẹ.
Kò sí ìyọnu, kò sí ìyọnu, ó yé mi, ó yé mi.
Ẹ ó ti dáa.
Mo ń bá yín rẹ́rìn lásán ni ìgbọ́n nǹkan kan tẹ́ ẹ sọ.
Ẹgẹrẹ kọ́ ni kò gbọ́.
Dandan ni kí n gbọ́, torí mi mo ṣàtọ́kùn ẹni ìdébí, ẹni sì béèrè pé bóun lẹ́yìn ti jẹ́, èmi wá wò pé tó bá ti fọwọ́ jẹ́, tó bá ká aláàkó padà fi síbi jẹ́. Ẹ dákun, ẹ gbé mi débẹ̀.
Ìtọ́ bá wá wù kó fi jẹ́ kọ̀ọ̀kan mọ́.
Ọkàn mi o.
Wò ó gbọ́ mi, ìfẹ́ gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ o, torí mo rí dájú pé mo fi tó ọ létí kí n tó kúrò nídàálẹ̀ wípé nǹkan kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ tí ń fi dé. Ijó mo kó ń dalẹ̀ tẹ̀ tí ń sọ fún mi wípé nǹkan ṣẹlẹ̀, tí nǹkan kan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, gbàdògbàdò gbọ̀ wá gbàdó lọ́wọ́ rẹ̀, mo wí fún ọ o.
A ní ẹ máa ṣe sùúrù díẹ̀díẹ̀ pẹ̀lú àwọn èèyàn yín yìí.
Wo táwọn kò lè yé wọ, bá ṣe ń ṣe ń dálẹ̀ yàtọ̀ sí bá ṣe ń ṣe ń bí o. Níbẹ̀ òun ẹ̀rín díẹ̀ àtọ̀pọ̀lọpọ̀ ojú líle là fi ń yanjú rẹ̀ ńbẹ̀ òun.
Ẹ ní sùúrù náà ni.
Ẹni tó sọ fún mi pa rẹ̀ ní ń pè nísìn.
Ara àdálẹ̀ ẹ̀gbọ́n sì ń wò mí.
Ó jẹ́ kólà kólà ẹ̀kọ́ ẹ̀kọ́ ọmọ kọ́là já ló jẹ.
Èwo lẹjọ́ orí ibú kókó là kó lẹ́kọ̀ọ́ bó bá yà ó lè yàn kan lójúmọ́ ó lójúmọ́ máa lọ lẹ́rẹ̀ yìí tẹ̀lé ọmọ Bó bá tẹ̀lé mi ó ṣòfò mọ́ tẹ̀lé mi.
ọ̀rẹ́ mi mọ́ bínú.
Ọyá máa bọ̀. Kí ló dé? Ọyá yí báyìí. Gbogbo rẹ̀ ṣe àgbẹ̀mọ́ lára báyìí náà. Ẹ̀gbọ́n Lábísì náà tí wọ́n níwájú tí wọ́n lẹ́yìn wọn wá. Sọ́ọ̀tì ẹ̀dá mọ̀ kankan tiẹ̀ ni.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀ o, ò kí síbì kankan. Máa lọ, máa bọ̀. Máa bọ̀ báyìí. Inú ọyá síbi ẹni tó fẹ́ mú nǹkan ná. Iná ni ntẹ́gbọ́n la bí ń wá gangan lélẹ́yìí. Ọyá sí báyìí náà jẹ́ rí. N tí mò ń wá gan-an nu, tí mò ń wá nù yóò dà fún ọ. Ọyá ìwọ máa bọ̀. Sógbẹ àyàn lè gbẹ́yàn ó ṣe á rí báyìí. Ǹjẹ́ tó láwọn ń pín bo nìwọ̀ wà ọ ní nǹkan kan kí wọ́n wá tiẹ̀ lè sọ pé kó bẹ̀rẹ̀ gbogbo rẹ̀ ó pa fúra ni. Ọjà mọ̀ nǹkan kan o, ọjọ́ kò ìwọ máa bọ̀. Ó tiẹ̀ gbé pẹ́ẹ́lí díẹ̀ náà.
Ẹ dákun, ibo lẹ ń kó wa lọ gan? Àbí àwa lẹ́tọ̀ọ́ àti bèrè ni?
Ẹ wò, sẹ́ ń gbọ́ mi? Ṣé ẹ rí sẹ́tẹ́ ẹ gbélé mi lọ́wọ́? Tẹ́mi lérò pé ọ̀rọ̀ bí ẹ̀kọ́ kọ̀rọ̀ bí ẹ̀kọ́ o, ó le kokoko bí ojú ẹja ni. Àwọn ọmọ oge tẹ́ ẹ ní wá níṣẹ́ ni wọ́n ń béèrè ìbéèrè lọ́wọ́ mi wípé níbo wọ́n ń kó wọn lọ àti pé kí làwọn ọlọ́mọ ṣe ń bẹ̀. Ẹ dákun o, bàbá wa bí ni tí èdìjà, ẹ dákun, níbo lẹ̀ ń kó wọn lọ àti pé kí wọ́n fẹ́ lọ mọ́ ṣe ń bẹ̀ lóòótọ́?
Ẹ tọ́ ẹ, ẹni bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Kò sì sáwò kan láwo ẹ̀pà lẹ́yìn kápá ká sọ ẹnu ká jẹ.
Ìtumọ̀ yẹn?
Ẹ wọ́n fẹ́ mọ́ fi wọ́n sara rìndìn ni.
Ara rìndìn.
Wọ́n sì mọ́ fún wọn lówó.
Wọ́n mọ̀ fún wọn lówó.
Wò ó, ẹ ìwọ ò mọ̀ pé báyé ṣe ń yí, èèyàn gbọ́dọ̀ mọ báyé yí ni. Ẹni tí ò bá báyé yí báyé ṣe ń yí, irú ẹni bẹ́ẹ̀ rẹ́nu yin Elédùmarè.
Mo jáwé yèyé, ó yé mi dáadáa.
Ọ̀kàrí.
Ìyá mi, eléyìí tẹ́ ń fọ̀rọ̀ yín ṣe lówelówe làálùlù àgídìgbò yìí, bó lẹ ti fẹ́ kọ́rọ̀ yín ó yé mi?
Ọ sórí bí ó ti yí ọ náà ni mo ṣàlàyé rẹ̀ fún ọ. Torí pé ìgbàkúgbà lọ́lọ́jọ́ lè dé, bí wọn bá sì ráàyè ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ọ, tọ́lọ́jọ́ bá fi dé yóò dùn mí gan-an.
Yóò dùn yín, ìyá mi. Àmọ́ ìyá mi, ṣé ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ fún mi, ṣé ó kà àwọn ẹ̀gbọ́n mi ni àbẹ́mi nìkan?
Ìwọ nìkan ni o, kọ̀ọ̀kan àwọn ẹ̀gbọ́n rẹ o. Ò ní mo ṣe ń sọ fún ọ pé etí kẹta ò gbọ́dọ̀ gbọ́. Sórí láìpẹ́ láì jìnnà, ó lè jọ́la, ó lè jọ́túnla, èmi rẹ̀ ọjọ́ débì kan. Gbogbo ibi tá a bá wá lọ àti tá a bá ṣe ń bẹ̀ àti tí n bá sọ fún ọ, ọ gbọ́dọ̀ wí fẹ́dọ̀ Ọlọ́run kankan. Ó ti di tó dó bá dé kan tí ò gbọ́dọ̀ ríta mọ́ o.
Ó dáa náà, kò sí wàhálà, ìyá mi. Bẹ́ẹ̀ ni, ìyá mi.
Kò jù bá ń lọ. Oṣó lọmọ bàbá rẹ nù, ẹni tí mo bí ọ fún nù.
Ìyá mi, ọ̀rọ̀ yín ò yé mi o, bó ló ti jẹ́? Ṣé bàbá méjì lẹ wá bí mi fún ni?
Rárá, mi bí ọ fún bàbá méjì, bàbá kan ṣoṣo ni mo bí ọ fún, òun náà ló sì wà lórí ìjókòó.
Àwọn ẹ̀gbọ́n mi wá ń kọ́?
Bàbá àti ọ̀nà. Ọkàn rẹ balẹ̀, kò sí ní tó ṣe páàgùn ní yọ lẹ́nu.
Àmọ́ ìyá mi, ọ̀rọ̀ yín ò yé mi o.
Yóò yé ọ, yóò yé ọ bó bá dọjọ́ iwájú tó tún dàgbà sí jù báyìí lọ. Ọ mọ̀ pé wọ́n ní ikùn abiyamọ kìkì àṣírí. Sórí bí wọ́n bá ní kọ́mọ lọ rè kóbì bọ̀ rí bàbá ẹ̀, ìyá ẹ̀ ní kókó bì fún. Bẹ́ẹ̀ ni, torí ìyá lọ́mọ ẹni ó bí fún. Ṣọwárí tí mo sọ fún ọ lónìí, èmi tí mo sọ lọ́kọ̀ rẹ wá sáyé àti bàbá rẹ tó jókòó yìí nìkan ló mọ̀ sí, lẹ́yìn ìwọ tó tún sì kẹta, etí mi ọ̀wá gbọ́dọ̀ gbọ́ mọ́. O ti gbọ́.
Ó dàbí ẹgbẹ́ nìkan fi tí lé gànú.
Ń gbọ́rọ̀ tá à ń sọ yìí.
Ó tọ́ ni, ó tọ́ ni o, kò sì gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ lọ o. Ẹni tó wù tó bá jẹ́ kò gbọ́dọ̀ lọ o.
Ẹwọ Ẹwọ ẹ̀múmú rẹ̀kúrẹ̀kú kẹ́ kì í fà kó kọjá ojú ọ̀nà.
Kò gbọ́dọ̀ lọ. Bẹ́ẹ̀ni.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú.
Àbámú.
Àbámú.
Bẹ́ẹ̀ni.
Ibi lóde. Ẹ̀fún ọmọ alágbogbo dẹ. Èdè ọmọ òjé. A ní mi orúkọ tà pilẹ̀. Yé! Bàbá yé gbà mí o! Bàbá yé gbà mí, wọ́n ti fẹ̀ mú mọ́mọ́ rẹ lẹ̀ o! Bàbá yé o!
Nàmọ̀nàmọ̀ ayé ẹ̀ mọ̀nàmọ́ mi. Ẹ̀yin oníbàtẹ́pẹ̀lẹ̀ jà tí máa ń bá ní ìjà láì fọwọ́ kan mọ́. Ẹ má fọwọ́ kan mọ́. Ọmọ sóní o. Ẹ má fi kankan sí, ẹ má jẹ́ kẹ́rẹ́ ó ní. Bí náà bá jógi tó gbọ̀gbẹ̀, bí máa bọ̀wọ̀ fún èké ni o. Ọmọ lọ́wọ́ ní ẹ fọwọ́ wá.
Báwo sí ò sí?
Ẹ̀gbọ́n yóò sódìrán. Ó ti kó sí páńpẹ́ àwọn àgbà. Wọ́n ti fẹ̀ mú ayé mú un lẹ̀.
Bá mi kí láṣẹ báyà bẹ́ẹ̀gì.
Ìyá ayé àti àbúrò.
Ó ti ṣe díẹ̀ tó ti bóde bá mi.
Ní báyìí, ẹ̀wọ̀n oṣù rà lọ.
Ó yá.
Asálẹ̀lẹ̀ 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 apèlélẹ̀ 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 asálẹ̀lẹ̀ lórúkọ tá a pè wọ́n fá, apèlélẹ̀ lórúkọ tá a pè èṣù ọ̀dà ọ̀dàmọ̀lẹ́mọ̀ ní kiriwà lórúkọ tẹ́yìn ìyá mi jẹ́. Ẹlẹ́ńtọ́ bá ti mọ ọkọ yín, ẹnìkan kò ní ṣe mọ́. Ẹ má fa Osódìrán sì mọ ọkọ yín, ẹ má fi nǹkan sí o. Wọ́n ní ti kẹ̀rẹ́kẹ̀rẹ́ Osódìrán mọ ọkọ yín o, nǹkan kò gbọ́dọ̀ ṣe. Ẹ má wọ ẹ̀wọ́n ní ti kẹ̀rẹ́kẹ̀rẹ́ ẹ̀pẹ̀rẹ̀ rẹ̀ kọ́ máa wọ̀. Ilẹ̀ o, ilẹ̀ mọ̀ ń gbé o. Jọ̀wọ́ Osódìrán fún mi, Osódìrán lẹ̀. Máa wọ, ẹ máa wọ ẹ̀wọ́n ti kẹ̀rẹ́kẹ̀rẹ́, ẹ máa wọ̀ ní. Wọn fi wọ̀ gbẹ́jà lójú rí ní ẹ̀wọ́ kìíní, ẹ̀wọ́n ti kẹ̀rẹ́kẹ̀rẹ́. Ibikíbi tó bá wà kọ́ jẹ́ ẹ̀wọ́n ti kẹ̀rẹ́kẹ̀rẹ́, ẹ kò ní pẹ́rẹ́ ẹ̀kọ́ mọ́ wá.
Ẹ̀gbọ́n mi, àdúpẹ́. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Bóòlù ti jẹ́ Osódìrán bo nìwọ náà ti ń bọ̀, ń bọ̀ lọ ń lọ. Ojú ń bẹ lágbárí rẹ sọ́mọ̀ páyé ń dẹ pakúté fúnra wọn láti múra wọn ni. Bá a ṣe ń pẹran jẹ làwọn náà ṣe ń pààyàn jẹ. Kí ló dé tó fi lu takùté?
Bá mi, ohun tójú mi rí, ẹnu mi ò mọ̀ lè sọ.
Ẹ̀múmú lóòótọ́, ẹ̀múmú.
Àtẹ̀yìnfẹ́ yá ti.
Ó ti yé mi, Àjànàkú, ní tí ń ṣẹlẹ̀ ti yé mi o.
Kí ló yé ọ?
Ó yé mi, ó yé mi dáadáa. Sórí gbogbo ń tó ṣẹlẹ̀ yìí kò lè ṣe lẹ́yìn àwọn mọ̀lẹ́bí mi kàbáráàlú wà dáadáa.
Kí n ṣe kí n.
Njọ́ abáríbi òní bí wọlé.
Ìyá ayé gbọ́ mi. Sórí ìtẹ́mi ń wò yìí. Àtúnramú níjẹkùn.
Níbo?
Kọjá padà ká lọ rè túnra.
Ọlọ́mọ jẹ́ kì í sọ níní kò ní dọ̀la. Ọmọ ọmọ ìdí ẹ̀ ni wọ́n pàyà alákàsí. Sọlá
àpáta. Ẹni wẹjú lórí náà, ẹni tí ò wẹjú lẹ́rù ń bà.
Ẹ̀gbọ́n mi, bá mi, ẹ dẹ́kun kí létí mi ń gbọ́ yìí. Pé mọ́ mi ń yàlè, kì í wá ṣe pé wọ́n ń yàlè nìkan, kì í ṣe bá mi ni wọ́n bí oṣó lọ́mọ fún. Níyà mi tí mo máa ń fọ láwọn tọrọ pé ìfẹ́ tí bẹ láàrin bá mi àti ìyá mi mọ tọrọ.
Ẹ dákun, ẹ̀wẹ̀ mọ́ dá lórí ru ọ̀rọ̀ yìí ti fẹ́ mọ tójú sú mi ò, kódà mo rò wọ́n ríro.
Mọ́mí, ẹ sọ̀rọ̀.
Ó tojú sẹ́mi náà ní ìyá tó bí wa lọ́mọ, ẹ̀gbọ́n mi.
Ìmọ̀sẹ̀rẹ̀ nu.
Nǹkan ló bí yín. N tí mo wí lẹ̀ gbọ́n, mo sì mọ̀ pé ẹ gbọ́ dáadáa. Ìyá ayé kì í ṣe ìyá.
Ẹ dákun, ṣé bá mi mọ̀ sí
Nǹkan kan.
Ọ̀tá mi ni ìyá ayé. Ọmọ ẹyọ kan ṣoṣo tó lóun bí fún mi, òun nìwọ ló ti lọ gbé bá bàbá rẹ. Ọjọ́ ọ̀nà bá bílẹ̀, ọjọ́ náà ni ọ̀pá gbẹ. Èmi ọkùnrin ni mí, àṣírí ọ̀rọ̀ ń bẹ ń kùn mi. Àìbú àgbàlagbà pọ̀ yọkùn, ọ̀rọ̀ tàgbà gbé inú ní múnú àgbà wú. Àṣírí tí ń bẹ láàrin èmi rẹ̀, mo wò péjọ àgbà bá dé, tọwọ́ bá ń rebi ọwọ́ ń lọ, tẹsẹ̀ ń rebi ẹsẹ̀ ń wá. Mo fẹ́ gbé àdéhùn ọ̀hún síkùn ọ̀bẹ́lẹ́dùmarè, ṣùgbọ́n àdéhùn ọ̀hún ẹ gbọ́ lẹ́nu mi báyìí. Ìyá ayé kì í ṣe ìyá ayé.
Aya mi, díẹ̀díẹ̀ o, gbogbo wọn lóyìí ó ti pọ̀ jù. Àwọn kìíní gan-an wọn ò ní jóyún ojú sí ọ̀la. Lóòótọ́ mo mọ̀ pàgbà ṣe kókó, kódà ó ṣe pàtàkì fẹ́ ń bá fẹ́ pẹ́ lórílẹ̀ ayé. Àmọ́ kí wàá láǹfààní agbára tá a ní tí ọ̀sọ́mọ tí ó jogún ẹ̀ lọ wà, kí láǹfààní?
Ọkọ mi, ó tó lọ́rọ̀ tó sọ, àmọ́ ọ̀tẹ̀ ń lọ́rùn.
Kò tẹ́ mi lọ́rùn.
Kí láǹfààní ọmọ tí òun bí tí ì ní lè dáàbò bò, tí wọ́n pa gbogbo wọn tọ́mọ lójú yányán? Àbí sọ ti gbàgbé ọmọ tí mo ní ìyá mi bí? Ọmọ mẹ́sàn-án. Nínú mẹ́sàn-án ọ̀hún, èmi yìí kan ṣoṣo ló kù. Bó bá wá ṣe pé èmi náà fi ra mi lẹ̀ ni, ó ṣeé ṣe kí n ti dẹni ìgbàgbé. Àtìgbà náà nìyá mi ti jóyè mi pé ilé ayé ò sì gbé lójú lásán.
So wá rí ohun tó sọ yé mi, àmọ́ bó o láṣẹ ṣe tèmi èdè ọlọ́mọ láyé.
Ọkọ mi, ò ṣe mọ́ làágùn jìnnà.
Tí ń làágùn.
Ibi tó sọ̀rọ̀ dé, ó yé ń kọjá abẹ.
Kò yọ.
Ó yé ń kọjá abẹ. Ó ti dá gbogbo rẹ̀ dá mi. Ṣebí kò ti fàtọ̀ rẹ bímọ ni?
Bẹ́ẹ̀ni.
Ọ bímọ. Kódà á lọmọ tó pọ̀ lọ́ọ̀dẹ wa tí wọ́n mọ̀ pé ń bàbá tí wọ́n sì mọ̀ pé mí níyà.
Lọ́nà wo?
Ayé ló lohun tó ń gbénú ayé.
Ọ̀rẹ́ mọ̀ ṣe jẹ́jẹ́.
Wà á tún ní èyí.
Ọkọ mi, aya rẹ tuntun.
Aya mi.
Kúlẹ̀ kọ́ kí baálé rẹ̀.
Ọkọ mi.
Ta ni kí?
Olówó orí mi. Baálé mi. Àtùpà ló kọ mi. Ìyá mi sì ni wọ́n fún mi lórúkọ náà kí wọ́n tó jáde láì. Àmọ́ lásìkò tí mo dásẹ̀ wọlé yín, gbogbo àdáwọ́lé yín yóò mọ yọrí sí rere.
Àṣẹ.
Eku ò mọ̀ ké bí eku.
Àṣẹ.
Ẹyẹ ò mọ̀ ké bí ẹyẹ.
Àṣẹ.
Ọmọ èèyàn sì mọ̀ fọhùn bí èèyàn.
Àṣẹ. Àṣẹ.
Àbẹ̀ní, ẹ jẹ́ n rí ọ lémi kan ìwọ kan.
Ọ̀dà ọ̀dà bọ̀ yẹ mọ́ jókòó.
Ẹ ṣeun.
Rárá ya mi.
Ẹ ṣeun yá wa.
Kalẹ̀ sí. Ẹ̀yin mọ̀ ń bọ̀.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ìyá mi, mo dúpẹ́ tó sùn lọ́rùn. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Lábẹ́ ọ̀run mẹ́wàá ń ṣẹlẹ̀ ó ṣe bí ibi ó bá rí ṣá lórí.
Ọkàn ara rẹ balẹ̀, kò le rárá. Mo ti bá a sọ, ó sì ti gbà láti ṣe aya rẹ̀ kejì. Àmọ́ láàárín ẹ̀mí rẹ̀, ọmọ tó bá bí nìkan la nílò. Bó bá sì ti ṣe ń bi, èmi ò mọ̀ gbà wọ́n, ìmọ̀ tọ́jú wọn bíi tèmi.
Bó bá sì ti bí dórí ìkẹta tá a fẹ́ ó bí, á ráyè rẹ̀ pátápátá tí ò ní rántí nǹkan kan mọ́. A sì fi pèsè wọgbó. Lọ́ba tán, lọ́mọ bá di tèmi rẹ̀. Àmọ́ ohun tó dó bá dé ni kò tún gbọdọ̀ ríta mọ́.
Tó ń wí sósì dán ọ lójú.
Ó dá mi lójú bí àdá.
Ọmọ pé èyí tẹ̀sẹ̀ bọ́dù tán kọ́ mọ́ kígbe òtútù sọ́dọ̀ lójú.
Ó dá mi lójú. Ó sóyè ń ká jẹ́mi ó bóde kó o má ya rẹ̀ wọlé kẹ́ ẹ ṣe rí ọmọ kó lè tètè lóyún, torí mẹ́ta mo fẹ́ òbí lera wọn ká lè tètè yọ̀ǹda rẹ̀ kó mọ́ ọ lọ. Ó sáà rí i pé mo mójú lọ sọ́jà.
Àmọ́ bá ń ṣe é.
Torí kó lè wọ́n náà mo sì rí i dájú pé obìnrin tó rẹwà ni.
Tó rẹwà tó fọ́ lójú kò mọ ibi tí mo ti kìíní bọ̀.
Kò sí nǹkan kan, wọ́n sáà mọ bí ó ti bọ̀.
Mọ̀mọ́.
Bí wọ́n bá ti mọ ibi tó ti bọ̀ kí wàá nìyí.
Ẹ wá pé ọ wọlé sọmọ náà gan báyìí.
Ìmọ̀ wọlé, wọ́n mú nǹkan rẹ̀.
Onítọ̀hún kò tún gbáyé mọ́. Ayé ayé yé yé o.
Ah, èmi ti yó o. Gbogbo ètò ń fún àyè èyí tí mo lò lánàá orí erin mo ti bára mi. Mo bára mi lórí erin, bí n bára mi bẹ̀ orí kìnìún. Gbà tí èso ń jẹ ọ̀nà máa ṣe sùúrù òde.
Ó dáná mo ti gbọ́. Àmọ́ ọkọ mi, mo fẹ́ bá ọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ mi Àtùpà. Àsìkò ti tó tá a sì ń wọgbó. Wọ́n sáà ti bí ohun tá a fẹ́ ó bí. Ọmọ ti pé mẹ́ta. Jáfọ̀ ọ̀rọ̀ rẹ̀ sàmọ́ lámilámi. Tẹ́nìkan ìrábọ̀ rẹ̀. Ó sì dá mi lójú pé odò rẹ̀ ò lè sàn láì kó bojú wẹ̀yìn.
Sórí n ò ní pé ń tọ́ wí ọ̀dà. Àmọ́ Èmi wò pé a lè fi í lẹ̀ ìgbà tí èsì pé ń dà wá láàmú.
Àmọ́ kẹ́ni?
Èsì nífẹ̀ẹ́ nkọ́rọ̀ wa ó dàbí afọ́jú tó wá ríran tán tó jẹ́ pé ọ̀pá ọwọ́ rẹ̀ ńlọ́kọ́ sọ̀dà ń fi àfojú olóore gúngi ní súnmọ́ mọ́ ni a lè fi í lẹ̀ àbí ń bá a ti ra iye rẹ̀ kò sí tí ó ṣe a lè fi í lẹ̀.
Àmọ́ àdéhùn èmi rẹ kọ́ nu o.
Àwọn ọ̀yẹ́ àdéhùn máa tó bẹ́ẹ̀, èmi kàn ń sọ ni ká fi í lẹ̀ ká má fojú olóore gúngi.
Ká má fojú olóore gúngi, ó ti yé mi.
Ojú rẹ ti fọ́ tẹ́lẹ̀ kéèyàn mọ́tò ìgúngi.
Ó dáa, ó ti yé mi, ọ̀rọ̀ rẹ yé mi.
Ẹgbẹ́ lè yẹ gbé pamọ́ ní ń dẹ́rù bà mí. Aya mi, dákun, ǹdẹ́ ǹdẹ́, rọra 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 o, yí báyìí yí báyìí, ẹni sí orí aya mi máa ṣe sùúrù, ọ̀sá mọ̀ pé ara rẹ̀ sì tutù. Àtùpà ọgbọ́n tí mo wí báwọn ọ̀pá rẹ̀ ń kọ́.
Bí mo ṣe jí ni mo ti ń wá, àmọ́ bóyá ó ṣubú sẹ́gbẹ̀ẹ́ ibùsùn mi ni n ò mọ̀, n ò tí ì rí.
Ìwà díẹ̀ yìí ọba tiẹ̀ ti wá, ọba ti pè mí àbí o kọ́ òbíyá yín yọ̀bọ̀ wà sọ ti jẹun.
Rárá baálé mi, wọn ò tí ì jẹun.
Ìyá yín ọ̀bọ̀ ṣètò ń tọ́ jẹ. Ìyá, èmi fẹ́ jáde, àwọn ò ní pẹ́ dé, ẹ mójútó pẹ̀lẹ́.
Ẹ ṣeun baálé mi.
Ọ fíbi kankan ṣiṣẹ́.
Rárá, wọn ò ṣiṣẹ́.
Mò ń bọ̀.
Ẹ ṣeun baálé mi. Ìyá mi, ẹ dákun ẹ bá ń wọ́pá mi, bóyá ó ṣubú sẹ́gbẹ̀ẹ́ ibùsùn mi ni n ò mọ̀. Ẹ dákun ẹ bá ń wò ó kí n lè róhun fi ṣèkejì ara.
Ṣé ohun tọmọkùnrin yìí fẹ́ ṣe rèé? Ọ̀dà àgbà náà kò sí wàhálà. Ẹni mà ti wáyé olúùnàgún náà ní mà ti lọ rẹ̀. Kò burú.
Ayé ọ̀ kò sóhun tuntun lá.
Èmi àló ṣẹlẹ̀. Àbẹ̀ní, kí Kí ni tó ṣe ìyàwó rẹ̀?
Ọlọ́jọ́ gbà ni.
Alájọ bàtà ni. Àtùpà! Àtùpà! Bóòlù ti ìgbọ́mọjáde àtùpà! Àtùpà! Ah! Yóò yé mi. Ẹ̀yin tó láyé! Ẹ dáhùn mi. Dáhùn mi ni bàtà ń ké lójú fẹ́.
Baálé mi, ó sì mọ̀jẹ̀ àtúnṣe lẹ́kọ̀ọ́. Alápàdúpẹ́ ni.
Alápàdúpẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, alápàdúpẹ́.
Bàbá mi, ẹ wo yóò sì rí tẹ bọ̀ mọ́ra. Kódà.
Báàmì, bó ní rò wá ò ṣe dàgbà tó báyìí, tá à ní mọ ìyá tó dẹ̀jẹ̀ lé a lórí, ẹ̀ṣẹ̀ máa wá sọ fún wa nísìn. Báàmì.
Bẹ́ẹ̀ mi, àṣírí yìí ó ti pọ̀ jù.
Tẹ́ ẹ bá rẹ̀ ní tójú rẹ̀ bá jìnnà báyìí, ẹ má bu lábojú jíjì. Ohun tó ti fojú rí ló mójú àgbà ṣàánú. Ìyá yìí máa fojú mi rí kan ó. Ìfẹ́ ni, kò sí ní tí ìfẹ́ ò lè sọ yẹn dà. Ọmọ nífẹ̀ẹ́ ìyá yìí o. Èmi ọmọ pé ọ̀tá ni mo bá gbé, mo sì bá a sọ rẹ̀.
Ó dáná bá mi, nígbà tẹ́ ti mọ̀ pé ìyá yóò lè bímọ, bó ni wọ́n ṣe wá parọ́ fún yín pé àwọn bí oṣó lọ́mọ fún yín, tẹ́yìn náà ò sì yẹ̀ wọ́n lọ́wọ́ wò?
Kò sọ̀rọ̀ kan fún mi kí n yẹ̀ lọ́wọ́ ẹ̀ wò rí. Gbogbo tó bá ti sọ fún mi lèmi máa gbà gbọ́. Ó níbi tóun ti ń káàkiri, òun pàdé olóògùn kan, ó lóun ó sáré mọ́ fún un, ọmọ ẹyọ kan sì ni. Èmi gbàgbọ́ torí mo mọ̀ pé ẹsẹ̀ rẹ̀ gùn. Ìyá ayé rìn ojoojúmọ́ ayé rẹ̀, agbára nífi ń wá láti kékeré. Bí ó ṣe lóògùn tẹ́lòmí ò ní tó mọ́ lókè èèpẹ̀ rí rẹ̀ lọ sá dóni.
Bá mi, bó wá ní tàmí tí ń bẹ lójú wa, ń bẹ lójú oṣù lọmọ náà.
Àbí apákan ẹ̀fun.
Apákan oṣù.
Iṣẹ́ ọwọ́ ìyá yìí náà ni. Àmì tí ń bẹ lójú yín kì í ṣàmútọ̀run wá, àdáyébá ni. Ìyá ayé ló sọ fún mi pé ìsọ ni, ó ní ọ̀wọ̀ ni. Gbogbo ọmọ tá a bá ti bí, ìyá ayé ni máa ń pa á sójú wọn. Bí ìlà tí wọ́n máa ń kọ, tídìílé mi ọkọ̀ tídìílé mi ò ní kọ. Bẹ́ẹ̀ ni àmì tí ń bẹ lójú yín ti rí. Àmọ́ ọ̀wọ̀ ló pè fẹ́mi o. Ó ní ọ̀wọ̀ lóko, ọ̀wọ̀ lódò, ọ̀wọ̀ láàrin ìgbẹ́. Pé kinní kan kì í sọmọ kò sí lé kí nǹkan má bàa ṣe gbogbo ọmọ tá a bá bí. Nǹkan ò sì ṣe yín rí láti ìgbà náà. Tẹ́ ẹ bá wojú tiẹ̀ náà, ẹ rí i pé ń bẹ ń bẹ. Àní gbogbo tó bá sọ fún mi lèmi máa gbà gbọ́.
Ìyá mi ẹ dákun, ìyá mi ẹ dákun, ẹ ṣe sùúrù. Gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe iná ọkàn mi ò balẹ̀. Gbogbo ọ̀rọ̀ yìí ti pọ̀ ju Kẹ́mi lẹ́nu.
Kí ló dé? Má pariwo lé mi lórí o. Tó o bá mọ tó o fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, kó o dákẹ́ ẹnu rẹ ni. Ọ̀rọ̀ kanlẹ̀ kan bá ní ó kan jẹ́jẹ́ mo jókòó mi lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Tó bá gbà láàfún, tó bá kọ́wọ́ kàdá yóò rọ́gí. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ó dáa náà bá mi, níbi ọ̀rọ̀ dé yìí, àbí ẹ̀yin náà sáàrí wọn ojú mi rí lórí àṣírí tí mo gbọ́. Ẹ rí pé díẹ̀ ló kù kí wọ́n mú mi lẹ̀ sọ́hùn. Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ òòṣà òkè. Kí wàá ní ohun tá a ṣe báyìí?
Ṣíṣe ìfẹ́ àti ṣọ̀kan òun la lè lò báyìí o.
Ìfẹ́ àti ṣọ̀kan.
Bẹ́ẹ̀ni, ẹ ṣàánú mi, ẹ̀yin ní tèmi.
Ìyá ayé kì í ṣẹran rírọ̀ o, ẹsẹ̀ rẹ̀ gùn. Mo mọ̀ pé lílọ tó lọ, ìpadàbọ̀ rẹ̀ yóò dé torótoró ni. Yóò fẹ́ wá bá ń tó ti dá jẹ́ o. Bẹ́ẹ̀ sì dúró tì mí, ń lè dájà ìjà, ń lágbára tó o. Àmọ́ mo gbàgbọ́ pé tẹ́ ẹ bá dúró tì mí, agbára rẹ̀ ò ní ká mi, kò sì ní kẹ́yìn náà. Oṣòdìrán.
Báàmì, oṣù ti dé.
Ọ̀gá, ẹ jẹ́ kíkan parapọ̀ kó mọ́lé.
Kíkan parapọ̀ kíkan mọ́lé.
Ìrún parapọ̀ kó má dìyàn.
Èrùn parapọ̀ kó má dìyàn.
Àìgorí làkàlà.
Àìgorí lákàlà.
Àìgorí kàkàkàkà.
Àìgorí kọ̀ọ̀kọ̀.
Ó tiẹ̀ ti dàbà. Oṣòdìrán, àṣewọ ni ìwọ lọ fẹ́ mọ tó yí fi ń safárá, ìwọ lọ fẹ́ mọ bọ́mi ṣe dénú àgbọn. Gbogbo tó bá wá ṣẹlẹ̀ ń bí lónìí, ìwọ lọ fà á. Torí bá ọba máa wá ní tí ọ̀sọ́nù kiri ni, ó ṣeé ṣe kí ìyá yín ọmọ wọn ọba.
Ìyá ayé, ìkàmọ́ níyìn o. Ṣé n tẹ́ ẹ ṣe sọ́wọ́ á dáa ni? Táwa lẹni tó lè mọ̀ wípé kì í sẹ́yìn lọ́lọ́kọ̀ tó wà wá wáyé.
Àbí sọ lè jẹ́ yìí lẹ́bí wa lóòótọ́ kẹ́ ẹ̀ túmọ̀ lérí ikú mọ́ wa ń bí.
Ó ti dáa, ó ti sọ̀tàn fún yàbí.
Mo ti sọ fún ọ.
Ó ti dáa, gbogbo ntẹ̀mí rẹ̀ jọ dé, ó ti tú síta.
Gbogbo ẹ̀ ni mo ti sọ fún wọn. Gbogbo ohun tó dóde ọ̀run ti rí. Àwọn ọmọ tèmi rèé, èmi ti fi inú mi hàn wọ́n. Tọ̀tún tó sì ní labalábá sì wọ̀ lọ́dúnmọ́rẹ́. Ìní kínníkínní kan ló tí mo fẹ́ fi pamọ́ fún wọn. Ìyá ayé, ìyá ayé ọ̀dà mi, ìkàmọ̀ ni ó èsì èèyàn rè.
Ṣé mi nìkà àbí wọ nìkà?
Bẹ́ẹ̀ni, ìkà ni ọ́.
Ṣé wọ èmi lọ dalẹ̀ àbí wọ lọ dalẹ̀?
Wá wò mí lójú dáadáa. Láàrin èmi rẹ̀, ìpínyà dé.
Bẹ́ẹ̀ni, àṣẹ́gun ọ̀rọ̀ ẹ̀mí rẹ ti di láéláé pọngbá. Ọ̀rọ̀ ẹ̀mí ìwọ àtẹ̀bí rẹ ti di ojú ọ̀rọ̀ àtọ́jú tí wọn ò ní rìnà pàdé mọ́. Ọjọ́ tó jẹ́ ọ̀rọ̀ àtọ́jú bá rìnà pàdé, ọjọ́ náà lẹ́wọ̀ ojú bàjẹ́ tó àbálẹ̀ èṣù ó ti dà sí ó dìmùlẹ̀.
Ìwọ láyà tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹnìkan gbọ́dọ̀ sọ pé mọ́ra wọn rí láàrin mi rẹ o.
Láyé ó di láéláé kan gbá láàrin èmi rẹ. Kọ́tẹ́kọ́tẹ́ lajá lámì láfi tọ̀tẹ́ ṣe sọ́ọ́sàràn ti wí fún ọ pé mi ni mo pàyà wọn. Ìyá mi. Ẹ bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀.
Ìwọ ọmọkùnrin yìí, ṣé lólórí àtùpà náà lọ sí sunkún lé lórí?
Àbẹ̀ní, mo jáde lórí ọ̀rọ̀ àtùpà.
Ó jáde lórí ọ̀rọ̀ àtùpà.
Bẹ́ẹ̀ni, torí ikú rẹ̀ yà mí lẹ́nu gan. Ká tó díjú ká tó là, ó sì ti gbẹ̀kúrú jẹ lọ́wọ́ ìbọra.
Ẹ̀yìn kí wọ́n wá wí bí ọ lọ.
Àbẹ̀ní, wọ́n lọ pa á.
Èmi mo pa, bó bá jẹ́ ohun tó fẹ́ gbọ́ nù.
Kí ló dé?
Ọ̀dà mi.
Mo dà ọ́, bó mo ti dà ọ́.
Bẹ́ẹ̀ ni, mo rí ipò tí fẹ́ máa fẹ́ràn ọmọbìnrin jù mí lọ, torí náà mo sì pa. Láìkú ẹ̀ kiri, bàbá ńlá kú ẹni lè fàwọ̀ rẹ̀ sí gbogbo sí.
Ìwọ ọ̀dàlẹ̀ burúkú jàtìjàtì, èmi fi ọ tinútinú, mo fi gbogbo ọkàn mi fi ọ, mo fi gbogbo ara fi ọ, èmi mú bí ìwálé wá fún ọ pé kó lè ṣàbíamọ fún ọ. Ìwọ wá sọ́dí ìyàwó, ọwọ́ afẹ́ tọkàntara, ṣebí ìfẹ́ tó yẹ kó o fi bẹ́ẹ̀ mi lò ló fi ń bá lò. Ọwọ́ akútán ọ̀fẹ́ kú tẹ̀lé, ọwọ́ àwò pé kẹ́mi ọ dákẹ́ kí tara mi ọba ń dákẹ́ láyé láyé láyé.
Ṣékú ní wá kan ìyá
yìí. Kíní kan kíní kù kí n lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Èmi náà gbọ́dọ̀ wọ̀ràn, èmi náà wà lọ wá wọ̀rọ̀ kò fi sàdá kí tẹ̀mí ọmọ gbé sọ́fẹ́ gbọ́ àjẹnàkú lọ́la mi lágàn. Bẹ́ẹ̀ ni ó fi hàn pàgbára jẹgbára lọ, ó fi hàn pé Olódùmarè fún ẹnìkan ṣe jẹ nìkan lọ. Níbi tí wọ́n ṣe tìtọ́ òrí ṣe, ó làjànàkú ṣe fún mi wẹ́rẹ́ kí wàá lẹ̀ bí mi.
Kí mo fi dà ọ́.
Àjànàkú wá sáré mọ́ fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀wá yọ̀. Àjànàkú wá délé Olódùmarè lójú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tó ṣe ọ kábàámọ̀ kò ṣe rí. Ọ̀wọ́ náà wàá rí mi tán lónìí.
Lẹ́mìí rẹ̀.
Ọmọ pé mi náà jẹun mọ sẹ́kù bí. Eléyìí tó ṣe yìí, obìnrin ọ̀tá tọ̀rìn, ọkùnrin ọ̀tá tọ̀rìn, ẹnìkan lomi lẹ́yìn ẹsẹ̀ jura.
Èmi náà mọ̀.
Ìwọ fi ọlọ́gbẹ̀rẹ̀ gún mọ́ ní gbàgbé.
Lẹ́mìí rẹ̀.
Ìtàn ò ní gbàgbé rẹ̀.
Láyé rí òní dánrú rẹ̀ wò.
Lẹ́mi.
Yìí sàtẹ́tì Ọlọ́run ni.
Lẹ́mi.
Kàkà kékun ọmọ jẹ̀sẹ̀ sí àwàdànù ní èsè.
Ẹ sọ fún yín, mo ní yóò dé torótoró ni. Èyí ni kẹ́ ẹ dúró déédéé.
Adúró déédéé bá
dúró déédéé.
Ọ àṣeyẹyẹ ọmọ lọ́dọọdọ, àṣeyẹyẹ ọmọ ọlọ́kàrà. Bó o bá délé kó o wí fọlọ́kùn sẹ̀mí adé, kò ní wọ́n tọ́ mi mo fẹ́ sọ̀rọ̀. Ayé fún mi ládùn ọjà. Kọ́tọ́kọ́tọ́ ajá lẹ́bi lásìkò sí.
Ilẹ̀.
Ẹ̀sìn náà gbọ́dọ̀ ní sáwọn ọmọ lọ́dọ̀ ìtọ́rí. Ẹ̀bìtì rẹ̀ pèsè bì ní sáwọn ọmọ lọ́dọ̀ rẹ̀. Adífáfáyín ní pépè títọ́ lórí kọ́yẹ̀kọ́yẹ̀. Igbó dúdú lórúkọ àpèkú, ọ̀dẹ̀ jùjù lórúkọ àkàrò, ẹ̀fúnfún lẹ̀lẹ̀ sọmọ lẹ́sẹ̀. Kúmọ̀ ní lórúkọ lórúkọ àtàsí. Adétúkà lórúkọ àtẹ̀fún. Adérìnàká lórúkọ ìṣọ̀kan. Gbogbo owó parapọ̀ lónìí, wọ́n gba iná lejò. Yéè, ó ti fara kásá. Ah, mo ṣẹ́ra mi o. Yéè, mo ṣẹ́ra mi o. Mo ṣẹ́ra mi o. Mo ṣẹ́ra mi o. Ah, mo ṣẹ́ra mi o.
Ìwọ náà wà ní lọ.
Ilẹ̀ fúnra làṣà gbé tiẹ̀.
Ara fún mi, irú àmì ara tó sọ mí yìí ọ̀dà. Mo sì kìlọ̀ fóbìnrin yìí pé kó má ṣe báyìí lọ. Ọmọ kékeré a máa níná lékè kó pé tẹgbẹ́ wọn mọ́ jò. Kí ló fẹ́ ṣẹlẹ̀ yìí o? Kí ló fẹ́ ṣe mí? Àbẹ̀ní. Sọ ti ráyè rẹ mọ́ sí wí fún ọ.
Mo ti ṣẹ́ra mi.
Èyí máa gbẹ́ gbọ̀ngàn márùn hàn hàn. Àkọ́tọ́.
Mo ti ṣẹ́ra mi.
Mo ṣẹ́ra
Mo ti fọwọ́ ara mi ṣẹ́ra mi. Ọ̀sán ọmọ ti kú. Ọmọ ti kú. Mo ti ṣẹ́ra mi o. Yẹ. Ah! Ah!
Ó sì fi wà búburú rẹ inú búburú yìí ó sì fi kán mi lẹ́yìn ọ̀kan. Ògùn náà kan ṣoṣo tí mo gbójúlé lọ sọ sómi. Ìkà tó nínú tó tèmi. Ìtàgbàlagbà rí kó tó pé yà yóò ó yí àgbà sọtán sọtán ní tó ṣe ọ́ yìí ó ti fi kó bá mi báyìí. Ẹ̀rọ wẹ̀lẹ̀ ládìyẹ yé, ẹ̀rọ wẹ̀lẹ̀ ládìyẹ pa. Sọlọ́mọ tó kù yìí.
Sọlọ́mọ ti kú.
Sọlọ́mọ tó lọ kù yìí. Èmi ò ní gbà ọ́. Wọ́n gbẹ̀san. Èmi ò ní gbà. Mo ní gbà. Ọ̀dà bẹ́ẹ̀. Òòṣà òkè ṣeun.
Ọtí ẹ̀ dá. Fúnra ara yín lẹ ti lé wá kúrò kó àbí tiẹ̀ dá.
Fúnra ara yín lẹ tọkú wá báyìí. Ẹ sì kú kú ọ̀hún.
Ìrẹ́lẹ̀ pa.
Ìwọ.
Bíkú bá ti ń paláwí òbí, ọ̀tọ̀ ní máa yọ tó fún àṣì.
Ìwọ lọ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ikú ọgbà òní lọ́jọ́ kú ẹ pé.
Ìwọ. Ìwọ ọmọ mi dáadáa. Ìwọ aláwo òsì. Tó jápá rẹ mọ̀ lóní. Èmi gbọ́pọ̀ ọmọ wọn bá ọ ní.
Èmi ọlọ́rọ̀ mi ìkà ló ń wò yìí.
Ìwọ sì pa ọ́. Ṣé bí wọ́n mọ̀ mi dáadáa? Bá wàá júwèé mi fún.
Yàtà ni ọ́, mo rí ọtán lódindi, mo mọ̀ ọ́ tì fún tẹ̀dọ̀ rẹ. Wọ́n ìgbín yín ti fẹnu kan yọ̀ lónìí òní lẹ̀ kú.
Ìrẹ́lẹ̀ pa.
Ẹ̀kọ́ náà yín fẹnu kan yọ̀ nílẹ̀ rẹ̀ wàlẹ̀ àṣà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ yín bọ́pọ̀ lọ́gòkè odò lónìí ara kú yá.
Ìrẹ́lẹ̀ pa. Karo! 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 Akékeré tí o gbọ́. Akékeré tí o gbọ́. Òkè kàrá àdí èṣù. Òkè kàrá àdí èṣù. Àkùkọ èṣù rẹ o. Àkùkọ èṣù rẹ o. Kẹ́sùgbà ilẹ̀ ọ̀yà
Gbàgbàgbà gbogbo. Èwọ̀. Àkùkọ ṣe kú họ́. Àkùkọ ṣe kú họ́. Họ́. Ọlọ́run mọ̀ tí gbọ̀yà akágbá àkekèé fẹ̀yìn gbàsà ogún nìyá wọn fi wọ́n bí ìgbà tí wọ́n dúkìá odò ní dogun yìí. Yá mi lọ ní alẹ́ àná. Ní bàbá tèmi lọ lọ́wọ́.
Mẹ́fẹ́ dànù! Mẹ́fẹ́ dànù! Mẹ́fẹ́ dànù! Ajíyọ̀tá ọmọ Ọlájogún.
Ajíyọ̀tá ọmọ Ọlájogún.
Ajíyọ̀dà ọmọ Òṣòro Ẹ̀fọ̀n.
Ajíyọ̀dà ọmọ Òṣòro Ẹ̀fọ̀n.
Èmi ọmọ Ọlájogún.
Èmi ọmọ Ọlájogún.
Ìwọ ọmọ Ọlájogún.
Ìwọ ọmọ Ọlájogún.
Ọmọ Ọlájogún méjì kì í yọ̀dà síra wọn.
Ọmọ Ọlájogún méjì kì í yọ̀dà síra wọn.
Àjọ náà tán bí owó lónìí.
Bẹ́ẹ̀ni.
Kásàsì ọ padà sórí alásàsì.
Òkìtì ọ̀gá bá jí orí ara ẹ̀ ní jìnlé.
Akẹlẹjà Akẹlẹjà Òkúlẹ̀ wọ ṣàṣà.
padà. padà.
Abetí aṣọ tí gún wíní wíní. Ẹsẹ̀ níjẹ ẹ lọ gbọ́ ọ̀la kẹrẹkẹrẹ bẹ̀tẹ̀. Ẹsẹ̀ níjẹ lọ ẹ lọ gbọ́ ọ̀la kẹrẹkẹrẹ bẹ̀tẹ̀ bẹ̀tẹ̀.
Ọmọ nàdá ibà ló ń kílù dé. Jákèrè tí dẹ́mọ́lẹ́kùn àti kọ́ńdú.
Níwọ̀ yìí.
Níwọ̀.
Èmi rẹ̀.
Ìwọ mọ̀ mí lẹ́sàn-án. Ìwọ bá gbéná wojú mi.
Tani ọ?
Ìwọ ni wọ́n pa.
Níwọ̀ ni wọ́n pa.
Pàrọ̀ kò sóò. Lẹ́mi dákun ìjà tètè dáyé tó ọba lọ́mọ kí lọ́mọ bẹ́ẹ̀.
Ọmọ ìwọ gán mọ̀ pé mo mọ̀, kódà mo mọ̀ dáadáa. Èmi mọ̀ fẹ́ òye, mo mọ̀ fẹ́ òdáyé, èmi mọ̀ bí ojúmọ́ rere ti mọ́ wálé ayé.
Ìyá bá mọ̀ fẹ́ òye, ayé lọ́mọ ń ọ̀run mélòó lọ́mọ bẹ́ẹ̀.
Mo mọ̀ ọ̀run ṣẹ̀dá, mo mọ̀ ọ̀run yẹ̀dá, mo sì mọ̀ ọ̀run àgìdì yẹn. Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ ni wà.
Ọmọ ọ̀rẹ́ mi.
Etí làwọn onítẹ̀dé.
Ewúrẹ́ dúdú làwọn onítẹ̀dé. Àgùntàn bọ̀lọ̀jọ̀ làwọn kọ̀mẹ̀rọ̀.
Kí wọ́n láwọ àgbàlá.
Kí láwọ àgbàlá.
Nígbà tá a wá tètè dáyé tẹ́lẹ̀kùn kí la bá ń bẹ̀ náà.
Abala lọrẹ, abala lọrọ, abẹ́rẹ́ kọ̀ọ̀kan mọ̀dúmọ̀dú, àtúwọ́ abẹ́rẹ́ kọ̀ọ̀kan mọ̀dẹ̀mọ̀dẹ̀. Òní wọ́n ń pẹ̀lẹ́ ẹran aládìmọ̀mọ̀ nígbà.
Ẹran aládìmọ̀mọ̀ nígbà wọ́n jọ.
Aláyà pẹ̀rẹ́ ni.
Bí wọ́n ṣe lọ láyà ni. Wọ́n là láyà ọmọ pẹ̀rẹ́gẹ́dẹ́.
Irọ́ lọ
Wọ́n là láyà ọmọ pẹ̀rẹ́gẹ́dẹ́.
Irọ́ ọ̀lẹ́là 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 sangani abèso dùrùkú.
Máa wọ lórí burúkú.
Wọ́n lọ́wọ́ lọ́rọ́ àbí wọ́n bá jọ wọ́n bá dẹjọ́ tẹ́lẹ̀ wọ́n kó wọ́n ju tọ́ba máa kí.
Ọ̀nà dúró mọ́ mi ọ̀fẹ́ kúkú
Kánnákánná ni mo dẹ yé àlúwọ̀ ọwọ́. Máa gbọ́ alájà nǹkan tí í ṣerú ọ̀ràn yẹn nígbà tí kò pọ́tọ̀ rẹ̀ yẹn.
Onímọ̀ kò lè mọ̀ onímọ̀
Bí ṣerú ọ̀ràn yẹn
kò gbọ́dọ̀ mọ̀.
Àtòrí àtòrí ayé máa tó ìsìnkú mi àtòrí. Ètò bá kò tí ń bàrán tí àkàrà máa kà fún mi àkàrà. Àrùn ni ẹ kọ́ lè lọ. Oní ẹ̀jẹ̀ tẹ̀rín. Àrùn ni ẹ kọ́ lè lọ.
Àrùn tí ẹ kọ́ lè lọ́wọ́ kí ni wọ́n ní kó fi ṣe?
Ògiri ni wọ́n ní kọ́ lọ fi rà wá.
Níbo?
Òdi ọ̀run ni ẹ sì.
Síbà ni mo fẹ́ rọ̀ yìí o. Òdi ọ̀run lọ́lọ́.
Àjòkà àjòkà tẹ́ fẹ́ rọ̀ mi èmi ọ̀fẹ́. Ọlọ́run ọ̀fẹ́ ló yọ̀ wí.
Ó yà sọ́tọ̀ sọ́lọ́ ni wọ́n lọ.
Ewúrẹ́ lòdì ewúrẹ́ mọ́ wọn wọ́n fún wọn lóde wà náà. Ń bọ̀ ọ̀tàpàdà lóde wà náà.
Filẹ̀ irọ́ lọ pa irọ́ lọ pa.
Ẹ̀wọ̀ kọjá kọjá lára.
Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ irọ́ lẹ pa irọ́ lẹ pa kẹlẹ́jà kẹlẹ́jà òkú lẹ̀ wọ́ sàṣà abẹ́tí aṣọ tí gún wíní wíní wọ́n sẹ́ni jẹ́ lọ́wọ́ lọ́kọ́ ọlá kẹ́rẹ́kẹ́rẹ́ bẹ̀tẹ́.
Báwọn náà fún
Ẹ̀wọ̀ àrùn ọ̀rọ̀ ọ̀kẹ́ tí mo ní kí
Àìgbàgbọ́ká
ọjọ́ náà mẹ́rẹ̀ láwọn torí tó bá mi àmà
àìgbọ́kọ̀ ọ̀dọ́ àìgbọ́kọ̀ ilẹ̀ ilẹ̀ wọ́n kọ́kọ́ lọ́wọ́ ilẹ̀ gbé ní.
Ó ti dà sọ́ọ̀nì.
Ẹ wò yín Ń dàbọ̀.
Òní ni. Bẹ́ẹ̀ ni.
Ṣe bọ́kọ tí wọ́n fẹ́ rè?
Ní òní.
Ó ti fi ọ́lẹ̀ lójú.
Èkókò èmi lèmi ọ̀rẹ́ yín.
Wọ́n wàá fi ọ̀gùn.
Ìkẹ̀kẹ́ ní ilé kejì, ojú ọ̀rọ̀ ní ilé kejì omi. Ó ní sí ẹmú mi mi o. Ó yá fún mi ládọ́jà mi kejì. Takọ́tàbọ̀ ládọ́jà mi, àdọ́jà mi dà.
Èmi fẹ́ béèrè ẹ̀jẹ̀ yá yín lọ́wọ́.
Ilẹ̀ ilẹ̀ kitikiti ti yí. Àjọkọ̀ dìde tó sábà pápá fún tàgìrì ilẹ̀ ní bọ̀. Ilẹ̀ ẹ̀yin bọ̀. Mo ti wí mọ́lẹ́mi ni wọ́n pa gbogbo yẹn mi ni wọ́n rẹ̀ yín yín. Ìkẹ̀kẹ́ ní rẹ̀ yín jù. Ojú ọ̀rọ̀ ní lẹ́kẹ̀ omi.
Ikú
Àdókòdò. Èmi ló ẹ̀yin gbogbo yín. Ìwọ rẹ̀, èmi rẹ̀. Bọ́bá da yé àtúnwá àtúnpàdé mọ́.
Ilé ṣáájú ẹ̀
lọ. Ní ìwọ, o ti ṣáájú mi lórí. Lèmi rẹ̀ kọ́ pa.
Ọlọ́run bẹ́ẹ̀ èèyàn wà, agbára ń bẹ nílẹ̀ adúláwọ̀. My daughter, you think you found this book, but no, this book found you because you are a special child. The book of Koleosho does not exist to perish. It is the book of wizards, guided by our ancestors.
Àwọn ìṣẹ̀mí kan wà nínú ìwé yìí tí ìṣẹ̀mí ayé wọn ò tí ì dópin. The book needs our help to bring them back. Kó wá ṣìṣẹ̀mí ayé wọn. And that is why this book has found you.
So, Daddy, are you saying that the story we read was their past existence?
Yes. And that is why if we don't finish this chapter, we cannot go to the next chapter.
So, Daddy, how many years ago was the story we read?
Ah, my daughter. Ó kọjá òye ẹ̀dá. Yes, we cannot tell by reading. It is a world of mystery. And you see, in the world of mystery, the past, the present, and the future exist at once. Àná wa, òní wa, àtọ̀la wa, ìṣẹ̀mí ayé kan náà ló ń lò lẹ́ẹ̀kan náà. But ẹni tó bá lóye ayé nìkan nìyẹn lè yé.
So, Daddy, can we open the next chapter?
If you so wish, my daughter.
Daddy, these are list of names. Why is it not another story?
Because these names need our help. They need to come out of this book and come back into existence. Yes. Nítorí pé ìṣẹ̀mí ayé wọn ò tí ì tán, wọn ò tí ì dìtàn. Ah, and that is why tó jẹ́ pé bó ṣe ṣí orúkọ wọn lórí ní abala tó ṣí sí yìí. Oya, call the names out.
Oṣógbèmí, Kọ́lé Oṣó, Oṣóbọ́lá, Ẹfun, Oṣówàndé.
All these names we call you for you all to come back to existence.
Orílẹ̀-èdè wọn kákò fi gbọ́ wọlé o. Àwọn ọmọdé ó sùn padà pàṣẹ kò lè fọlọ́run ọba. Ẹlẹ́nugbọ́ ògbọ́ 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 ìdí àfẹ́tẹ̀lẹ́ o. Bẹ́ẹ̀ rẹ̀ sà yí àrẹ̀ sáyé yẹ̀yẹ̀ wọ́n fi fi yẹ̀yẹ̀ sọ́gbà. Bẹ́ẹ̀ ni yẹ kókó òdì dàgbà wọ́n dàgbà tán wọ́n di gbọ́dọ̀ bá ní wọ́n dín yín lẹ̀ lọ́gànjọ́ owó. Ẹ̀yin nà kẹ́ wọ́n tún bá ẹ̀yin nà.
Ẹ má jẹ́ kí n kábàámọ̀ oore tí mo ṣe. Oore ni mo ṣe yìí. Yes, I am just an ordinary man with special wisdom and full of mystery. Ẹ má jẹ́ kí nǹkan kan ṣe èmi àtọmọ mi. Ẹ má ṣe nǹkan kan fún wa.
Ẹ bá mi kọ́ lè sọ. Ayọ̀yọ̀, you wan sell the paper? Ẹ fojú olóore lẹ́ẹ̀ mọ́ sáládà. Wọ́n ìná.
Kọ́lé ọ̀sán o, wọ́n ti burú jù ń tẹ̀mí o. Mo rẹ̀ ti léwu.
Ogun yá, ogun mama yá o. Ogun dé, ogun mama